Bó sọdún kọ́ òṣùpá ó pé méjì ní sánmà, alábẹ̀fẹ́ mi mọ̀dé ojúde tó jinlẹ̀ o, ó lásà ò gbọ́dọ̀ di mẹ́rí. My brother, my sister, ẹ máa ń gbọ́ o, àlóyà kájọ gbádùn abẹ́fẹ́ o.
Alábẹ́fẹ́ mi máa dé.
Mo dé o.
Alábẹ́fẹ́ mi wọ̀lú
Ó má ti wọ̀lú wá.
Alábẹ́fẹ́ àdé
Olóye alábẹ́fẹ́ mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀, àlóyà kájọ gbádùn abẹ́fẹ́ o.
Ẹ jẹ́ kíra ọkùnrin dédé àkókò yìí níbi tí ẹ ti láǹfààní láti máa wù mí. Àkàndọ̀rọ̀ agogo ló kọ́ mi, àjàwọ́ àrò ni mi agogo aṣọ lójú ọlọ́rọ̀ gbọ́dọ̀ bá gbógi bàbá ńlá bàbá ọlọ́run ṣe ẹ̀ka ẹni mi ọmọ adó fọ́tí ilé òtítà lé ọmọ rẹ̀ rùmọ̀sọ̀ ayéré ọmọ yẹkuyẹku ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ́dọ̀yẹ́dọ̀. Mo tó kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Mo kí ẹ̀yin mùmínà àti mùmínà tó dodo pẹ̀kú dédé àkókò yìí. Mo kí Wàsíù Àyìndé Màṣá, Wàsíù Àyìndé, ọmọ tó gbọ́ láhàn, ọmọ gbọ́ láhàn tó pàdánù mọ̀mọ́ ẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́. Kò sẹ́ni tí ò ní kú tó kú bàbá rẹ̀ ò ní dìgbòrò. Gbogbo ilé tá a ti kí wọn kú ewu ọmọ láti kí wọn kú délé, ó lè pẹ́ ni tàbí kó yá. Gbogbo àtàrí tí ń wọ̀run mọ̀nà ní ọ̀wọ́lẹ̀ sùn. Gbogbo ẹni ọwá sáyé ni ọ̀lọ́ alákejì ọ̀run mọ́kànjú gbogbo àlà ń bọ̀. Ìyá Wàsíù Àyìndé òkú lọ́mọdé, mọ̀mọ́ dàgbò dògbò, 105 years ló bí wàsá o. Ó kù ní kèrémí, ó wà nínú ìkẹ́ àti ìgẹ́ Ọlọ́run, ó wà nínú oore ọ̀fẹ́, ó wà nínú àánú. Ẹni tí ó dàgbà tó bẹ́ẹ̀ kò wọ́pọ̀. So akí Wàsíù Àyìndé lẹ́ẹ̀kan sí i pé ó kù délé màmá. Ọlọ́run fi àlùjánà Firdaus yóò fi ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún màmá lágbára Ọlọ́run. Now, ojú àmọ́ ọ̀rọ̀ tí yóò dá lójú ẹsẹ̀, họ́wù họ́wù tí yóò dá sílẹ̀ ló lè má lọ bọ̀rọ̀. Nínú ẹ̀ lọ̀gìnì tí wà, nínú ẹ̀ fèkèfèkè wà, nínú ẹ̀ lẹ́rọ̀ fòpìnsẹ́ wà, nínú ẹ̀ ní wẹ́líwẹ́lí, inú ẹ̀ ní àbàtà lẹ́lẹ̀, inú ẹ̀ lé ní inú oko, inú ẹ̀ ní tàtà tó torí igi. Lílé tó túmọ̀ sí pé a pè lóòótọ́ lòjó ti dá, a máa yọ lẹ̀tẹ̀, a máa kásọ mọ́ra, a máa yọsẹ̀ kán gàngán lẹ́yìn tó do ti dá tán. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nìṣẹ̀lẹ̀ tó wáyé látàrí ìsìnkú màmá, níbi tí Wàsíù Àyìndé ti sọ pé àwọn àáfàá ganu sí i. Gbólóhùn kékeré náà ló dìjà o, gbólóhùn kékeré náà ló dariwo o, gbólóhùn kékeré náà ló di fàákájà, gbólóhùn kékeré náà ló móríṣiríṣi ọ̀rọ̀ wá against Wàsíù Àyìndé Màṣá. Wọ́n wá ní kó tọrọ àforíjì, ó lòun ò lè tọrọ àforíjì torí òun ọ̀sẹ̀, torí n tó ń sọ kò tí ì bọ̀ lápọ̀jù. Wàsíù sọ́bì kan pé ẹnìkan ló máa direct ọ̀rọ̀ yẹn sí tó ń tọ́ ọ̀bá fẹ́ ṣàbòsí. Mi ìfẹ́ gbàsìkò yín ní part two yìí, mi ìfẹ́ kọ́ pọ̀ jù lọ, jẹ́ kí n pín sọ́nà méjì. Mo mọ̀ ọ́n mọ̀ ni nǹkan tó bá tún ti ń pọ̀ lápọ̀jù, mo máa ń consider àwọn èèyàn tó fẹ́ wo ohun tí mo fẹ́ ṣe. Tó bá jẹ́ part one, part two, tẹ́ bá wo part one tí ò tí convenient láti wo part two, ẹ padà wò later. Now, ẹ já gbọ́rọ̀ lẹ́nu, ẹ já gbọ́ nǹkan tí Wàsíù sọ pẹ̀lẹ́ ní yìí ná ká tó tẹ̀síwájú. God bless you.
Ìwọ ṣé àsìkò náà wọ́n ní máa direct ọ̀rọ̀ yẹn sí bó ṣe sọ fún mi, mi ò bẹ́ẹ̀, mi ò understand ẹ̀, but fact kan tí mo mọ̀ ni pé kò sí ọ̀nà fún èèyàn ju nínú ìlú tí a ti bí. Nígbà tí n tó ṣẹlẹ̀ sí àwa nílé ọ̀dọ̀ tí wàá yẹn tó ṣẹlẹ̀, tí màmá mi jáde láyé, tí Àwùjalẹ̀ tó dẹ̀ wà duly informed, Àwùjalẹ̀ dẹ̀ take upon himself láti inform Chief Imam of Ìjẹ̀bú kí wọ́n lọ sí Central Mosque immediately, wọ́n tí wọ́n gbà yà náà, wọ́n sì ṣe gbogbo necessary thing. A sì ṣe ń bẹ̀. Mo débẹ̀, mo rí bàbá imam fúnra mi, ibi tí mo ti gbà yọ̀ǹda.
Tá a ti gbé òkú lọ sí final place now, ìyẹn segment kan. Segment kejì lè ní o ti wà ń bí láti bí ijọ́ mélòó tá a ti ń ṣe kúkú kẹ̀kẹ́ ìgbàlejò. So ìbọn ní gbogbo àhesọ wọ̀nyí ti máa wáyé pé a máa ya sọ́nà mẹ́ta, àwọn àfáà kan máa dúró ní rárá. Fúnra mi ni mo make arrangement pẹ̀lú ẹ àtàwọn ẹlòmíì náà. So a má jẹ́ ká máa mú àtàwọn mátàmọ́ ibi táwọn àgbàlagbà jókòó sí.
Alhamdulillah.
Now, mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Wàsíù fúnra lára ẹ ti yìnbọn mọ́ rẹ̀ lẹ́sẹ̀ níbi ìsìnkú màmá Saheed Òṣùpá lọ́dún náà lọ́hùn-ún. Àáfàá Buhari ọmọ Musa ló wà níkàlẹ̀ tí Wàsíù Àyìndé gba microphone níjọ́ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjà wáyé láàrin Wàsíù àti Buhari ọmọ Musa. Sheikh Buhari pọ̀ta sí Wàsíù, ó lóun ò rí Wàsíù rí, àbí ó ní òun ṣẹ̀ṣẹ̀ ń rí Wàsíù live lélẹ́yìí, pé Wàsíù náà kò lè sọ pé òun ò gbọ́ nípa òun rí, kò dẹ̀ ró òun rí, ṣùgbọ́n yóò mọ wo nínú TV, because láyé ìgbà yẹn, inú fídíò CD ní Sheikh tí máa ń ṣe wáàsí tán máa ń ta fídíò CD ẹ̀ káàkiri nígbà yẹn yóò Buhari ọmọ Musa. Wàsíù Àyìndé wá gba microphone, ó wá sọ gbólóhùn kan pé ẹ̀yin àfáà, ẹ má torí owó tí ń bẹ lọ́wọ́ àwọn ṣe wáàsí o, bí bóyá wọn ó fún yín lówó tàbí káwọn ó lè fún yín lówó, bóyá wọn wàá fún yín nílé tàbá yìí ò ní wá fún yín ní nǹkan lé. Ẹ má wojú àwọn kẹ́ tó ṣe wáàsí, ẹ báwọn ṣe létí ijó tọ̀rọ̀. Ẹ má ṣe wáàsí tẹ́ fi mú àwọn wọná, ẹ ṣe wáàsí tẹ́ fi mú àwọn wọ àlìjánà. So ọ sọ̀rọ̀ ilẹ̀ kó ó ní kò sí nǹkan tẹ̀dá mú wáyé bó ti wù káwọn olówó tó, asán àti òmúlẹ̀mófo ni. Ó ṣàpèjúwe lára àyà Saheed Òṣùpá pé bó ti wù kí màmá yẹn ní gbẹgbẹni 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 kí owó kó tó di pọ́ lọ, kó ní ọrọ̀, kó ní dúkìá tọ́pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ní ìsìn tí màmá ti lọ, títa ní dúkìá wọ̀nyẹn máa jẹ́. Oníta bá fẹ́ sọ ọ lásọ pé ti Saheed àtàwọn tó kù lẹ́yìn rẹ̀, ó ní bọ̀ lo and behold, asán ni. So kẹ́yìn àfáà kẹ́ ẹ mọ́ fi ọwọ́ bonu láti bá wọn sọ ilé tí dòótọ́ ọ̀rọ̀. Mo á rí i pé wá kọnu sí sa, ó kọnu sí Pàṣúmà, wọ́n ń béèrè lọ́wọ́ Pàṣọ wípé ta leléyìí? Pàṣọ ni wọ́n á sọ fún pé Buhari ọmọ Musa ni. Controversy wáyé lẹ́yìn program yẹn gangan. So now, kó lè wọ̀n record, ká ẹ lè mọ̀ wípé Wàsíù ti fìgbà kan kéruku kó yẹ̀pẹ̀ fáwọn àfáà, ó ti kà wọ́n sí rí, ó ti pọ́n wọn lérí, ó ti mú wọn bàbàrà rí. Kí wá ló dé tó wá yẹpẹrẹ wọn bí òkú ìyá tiẹ̀? Kí ló dé tó sọ wọ́n di aláhìlẹ̀ jẹ, alátẹnujẹ, oníjẹta sòṣòro? Whereas wọn ò kì í ṣe bẹ́ẹ̀. Ẹ̀tọ́ ni oríṣiríṣi fídíò ni mo rí táwọn èèyàn ṣe. Àwọn kan lọ gé fídíò bíi táwọn àáfàá ti ń jẹun lóde. Ta ni ò kì í jẹun lóde nínú wa? Èmi wà nínú ẹni tí ò kì í jẹun lóde, bọ́ mo sì tó máa ń jẹun lóde, because àwọn òde kan wà tó yẹ pé tẹ̀ bá jẹun, wọ́n pè ní gbéraga, wọ́n á ní gbéraga ti pọ̀ jù, kò ní jẹun, ẹ̀jẹ̀ mọ̀ wulẹ̀ fi lọ, kò ní jẹ. Àwọn abẹ̀yẹn ni mo ti máa wá surprise wọn ní ti wá jẹ. Èmi náà kì í jẹun lóde, bọ̀ kì í ṣe àwọn àfáà. Ẹ̀kọ́ tí mo rí kọ́ ń bẹ̀ yẹn, ní tí mo lè sọ fẹ́yìn àfáà ni wípé whenever tẹ́ bá ti lọ sóde, tí wọ́n bá fẹ́ fún lóúnjẹ, mọ̀mọ́ jẹun lóde mọ́, kàn mọ́ pack ẹ̀ sínú takeaway fún yín, ẹ mọ́ demand fún cooler. Ẹ̀tọ́ yín nípa ẹ lọ bá àyàn sìnkú mọ́, wọ́n gbọ́dọ̀ fún ní special oúnjẹ. Ẹ lọ bá àyàn ṣàdúrà òkú, wọ́n gbọ́dọ̀ fún ní special oúnjẹ. Reality ni mo ń sọ. Ẹ lọ bá àyàn sílé, wọ́n gbọ́dọ̀ fún ní special. Wọ́n pè é sóde, ẹ deserve special oúnjẹ.
Ẹ dẹ̀ deserve owó. Bọ̀ kíní kan tí mo tún fẹ́ advice lé lórí òun ni pé nípa time of program, everybody believe pé àwọn àfáà máa ń fa program ó gùn wọn nítorí owó tó fẹ́ gbà. Program tó yẹ ká ṣe within 30 minutes, ẹ mọ̀ ṣe 2 hours, 3 hours. Ayé ti evolve, ayé ti kọjá gbogbo time yẹn láti mọ waste time. Ayé ti advance, technology ti sún wa síwájú, kò sí time mọ́. Àtijọ́ àti mọ̀ jẹ́ ká ní time púpọ̀ mọ́. Àwọn òde kan táwọn èèyàn gan ń lọ kán mọ̀sálà ìlọnu òde pọ̀ fún wọn. Àwọn gan ní many things láti ṣe. Tẹ́ bá lè ṣe kó jẹ́ pé program tẹ́ máa ṣe gan within 30 minutes ẹ ti parí ẹ̀, àwọn èèyàn ò ní máa embarrass yín mọ́. Tó bá ti kàn yín, wọ́n sọ sí létí pé ẹ jọ̀ọ́, ẹ̀yin àfa, ẹ bá wa ṣe ṣókí ni. Ìyẹn máa máa bí nínú, kò yẹ kó bí nínú. Ẹ má lu aago èsì mọ́. Within 30 minutes, ntẹ́ bá fẹ́ bẹ̀ béèrè ẹ̀, program tẹ́ bá fẹ́ ṣe ẹ̀ ẹ́ ẹ̀ pápápá. So like I said, ẹ má jẹun lóde mọ́. Ayé wọn ni wọ́n gbé shot ẹ, wọ́n gbé shot ẹ, ayé tá a wà nìyẹn. Jẹ́jẹ́ èèyàn lèèyàn máa jẹun, ò ní wẹ́n tí ń record ẹlẹ́gbẹ̀ẹ́ lọ́kàn. Àwọn tí ń record ó believe àwọn wá content nìyẹn. Òṣì náà ń ṣe, ìyà ní jẹ wọ́n. So ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò bẹ́ẹ̀ ni mi ò lè play rárá ń tèmi, mi ò lè play ẹ̀ because ní case inú kò sáàfà ẹyọ kan tó jẹ̀bi. Wàsíù Àyìndé ló jẹ̀bi 100%. Bọ́ bá fẹ́ kó gbà bẹ́ẹ̀, tó bá fẹ́ kó má gbà bẹ́ẹ̀, kò sẹ́ni tó ránṣẹ́, kò gáàrí ẹnì kankan. Bọ́ bá invite wọn wá kí wá ní wọ́n wá gẹnu sí, bọ́ bá mọ̀ọ́mọ̀ déédéé wá kí ọ, wọn kọjá yìí. So ẹ já wo fídíò ibi tí Wàsíù Àyìndé tó ti sọ̀rọ̀ yìí lóde Saheed Òṣùpá.
Tẹ́ ẹ bá ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ká tó débi, àǹfààní pé ńgbà tẹ́ ẹ̀ ń sọ àsín bí ẹ̀ tún wá tún sọ. Wọ́n ní bí wọ́n bá tọ̀fà lẹ́ǹkínní tí ò bá bábi tó yẹ kó bá, àá tún fi sùúrù àtàlẹ́ǹkejì. Ọfà ọ̀rọ̀, ọfà àṣẹrí Ọlọ́run, bọ́lá wọn bá ṣe fẹ́ ká yé kó rí òun ní kẹta fún wa. Ọ̀rọ̀ méjìlá ẹ̀ máa bá a sọ ń bílẹ̀ nù. Ẹ ṣàdúrà òkú, ẹ ta ọfà ọ̀rọ̀ fáwọn èèyàn, ká nípayà Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run, kó mídè kómi owó tọ́lọ́run bá ṣe fún oníkálukú, kó mọ̀ pé owó yẹn ò jẹ́ nǹkan kan. Ìyá tó ìyá yìí tá à ń torí ẹ̀ ń ṣe fìdáwò lẹ́nu, á ní ohun tó ní, á ní ọ̀rọ̀ tó ti kó jọ ńgbà tó wà lórí pẹ̀ lórí ẹ̀pẹ̀, ó ti lọ báyìí sí títa wá ní gbogbo ọ̀rọ̀ náà dì. Àwa lè lójú ti Saheed àtàwọn ọmọ tó kù, asán lórí asán, nítorí pé jẹ́ àbá wá àtijọ́ àbá dá kò ní yẹ o. Bàbá àtàṣe pa fún yín, àwa ò kí ń lọ sóde ká pàṣẹ fún àwọn àáfàá, nítorí pé àáfàá àtò yín gẹ́gẹ́ bí Ọlọ́run, ṣùgbọ́n àtò àáfàá gẹ́gẹ́ bí intermediary láàrin Ọlọ́run Ọba, Rasulullah sallallahu alayhi wa sallam, àti àwọn ọmọ ènìyàn tí ò ní kíni tán ní ìmọ̀. Ẹ̀yin tí a wá ní ìmọ̀ tọ́lọ́run jogún mọ̀ fún, ẹ fi ìmọ̀ yín ẹ fi ṣe oúnjẹ ẹ̀ṣẹ̀ mi fún àwa. Ẹ má kó wa, ẹ má jẹ́ kí ìwà wa àti ìṣe wa kó mú wa tì í kẹ́ ẹ kó wa wọnú iná. Níwájú ẹ̀yin àṣek ṣẹ́jókòó, àwọn ò ní nǹkan táwa fẹ́ fún yín. Tá a bá tọwọ́ bàpò máa mówó kan jáde ń sìn, owó yẹn gbogbo kómìdè kómìdè tówó yẹn lè jẹ́ ṣẹ̀ríà pé ńgbà tá a bá ṣàdúà ká ṣe sàárà ẹ̀ lè fi ṣe. Ṣùgbọ́n a fẹ́ tọrọ nǹkan méjì la ṣe máa padà sórí ìjókòó yẹn kẹ́yìn àfa kẹ́ ṣe fún wa. Táyé bá dùn, tẹ́lẹ̀ bá sátọ̀ Ọlọ́wọ́n ọba àtàwọn àfa lọ, ó fẹ́ káyé yẹn kó gùn ni. Táyé bá kù díẹ̀ káàtó, tẹ́lẹ̀ bá sátọ̀ àwọn àfa lọ, ó ń wá àtúnṣe àti pé kí ayé yẹn kó gùn síwájú. Níta fẹ́ kẹ́ ṣe fún wa nìyẹn. Ẹ bá wa fi àǹfààní tọ́lọ́wọ́n bá kọ lẹ́nìí pé káwa àti yín gọ́nídè gọ́ní Kágán ní ara wa. Bí Wàsíù bá ní owó tó bá pọ̀, ẹ̀yin àfà, ẹ ṣe wàásì fún wa. Afẹ́ ẹ wo ṣẹ́rí wàásì ẹ má ṣe fún wa. Ẹ má ṣe wàásì nítorí èmi Wàsíù Àyìndé. Ẹ má ṣe wàásì àfà kí n bá lè bẹ̀yìn pé kẹ́ ẹ fún mi ní ìsinmi kan lọ́la o. Ẹ má ṣe wàásì nítorí kí n bá lè mú nǹkan kan wá bá yín lé lọ́la. Ẹ ṣe wàásì fún wa bó bá ṣe tọ́, bó ṣe yẹ, bọ́lọ̀ wọn bá ṣe fẹ́ ká yé kó rí, báyé ṣe ń dàrú kó má dàrú mọ́, bọ́mọ ṣe ń tàpá sófin bàbẹ́ ẹ̀, bí bàbá ṣe gbọ́dọ̀ ṣe sọ́mọ ẹ̀. Ẹ ṣe wáàsí fún wa ká kó omi báyìí ká máa lọ́lé, kí ọkàn wa bó bá wù kó ṣàárẹ̀ látàrí ìwà tá à ń wù tí ò dáa. Bàbá, ẹ ṣe wáàsí fún wa, tabarakàláwò.
Ẹ fẹ́ gbọ́ wá sí àbí?
Àríra wa rí, ẹ rí mi rí, ẹ sì rí yín rí. Ẹ lè máa wò mí through screen yín television, kèmí náà sì ń wò yín bẹ́ẹ̀. Àmọ́ lónìí, ẹ dákun, bẹ́ẹ̀ ti dúró wájú wa yìí, bá a bá ní ọ padà sọ́hùn, àwọn tá a fẹ́ kó he ení èjì inú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n tún padà lọ́dọ̀ yín lọ́hùn. Ọlọ́run ló ṣe yín fọ́tò. Ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀, Ọlọ́run tó ṣe yín fọ́tò báyìí, Ọlọ́run má jẹ́ ó fàya. Ọlá àyà tó bí ọ, ọlá àbá tó bí ọ, ọlá àwọn tó ti kọrin yìí ṣáájú tí wọ́n ti kọ tiyín kalẹ̀ kí bẹ́ẹ̀ yóò ti lónìí. Ẹnu tẹ́ fún wa nísìn wá sí tèmi pọ̀, ìṣẹ́jú 15 péré mo fẹ́ lò, ẹ sì yọ̀dà mi.
Iṣẹ́ dáwà tá a gbé dání, inú mi ti ẹ̀dùn gbà tí mo ń gbọ́ lẹ́nu yín tẹ́ ẹ̀ sọ pé dáwà dáwà lẹ́nu Wasiu Ayinde. Ọlọ́run ti jóyè wa pé àdúrà wa àfáà náà ń gbà lórí yín náà nù. Gbàdúrà wo bá gbà lórí yín, olórin mélòó ló máa tún mọ dáwà tẹ́yìn sọ jáde lẹ́nu? Dáwà yìí máa ṣe Yorùbá, èdè Lárúbáwá ni. Ìdí ẹ̀ tó wá sẹ́ni gbogbo ẹni tí wọ́n ti ń pa àfáà lé láyé, bẹ́ẹ̀ ṣe ń pa àfáà lé yìí, ẹ má yẹsẹ̀ o, ẹ má yẹsẹ̀ rárá o. Bẹ́ẹ̀ ṣe ń pa àfáà lé yìí, ẹ má pa àfáà lé o, torí pé ẹnì kan ò ní pa àfáà lé láyé kó má lápọ̀nlé dọjọ́ alẹ́. Ẹnì kan ò sì ní dúró ńdó pé àwọn àfáà wo ni yóò máa ka àbùkù tọmọtọmọ ni. Ọlọ́run ní yẹ.
Bọ́tẹ́ ẹnìkan wà tí mo ti bá pàdé lẹ́kọ̀ọ́, ẹni tí mo wá bá pàdé lẹ́kọ̀ọ́ yẹn, èèyàn gidi ni. Nígbà mo ń ṣiṣẹ́ tí mo ló lọ́ ló ti mọ̀ mí, ọwọ́ àlọ́ náà fẹ́ wá join business pẹ̀lú mi. Later mo wá ní business dàrú pé ẹja ni mò ń dín pẹ̀lú báyìí, kò room mọ̀ pa kò room o. Ẹni yẹn bóyá kò room yẹn ti ní problem, bó ṣe fi rent fẹ́ mi nù. Bí èmi dẹ́ ṣe Láti so orí òkè Èkó tí mo ti lọ, wọ́n lé wọ́n ní ọjọ́ 7 ti pé kí n wá gbígbà lọ.
Láti inú ìṣòro kan. Ìgbà tí ibo àti parí.
Wọ́n ní lọ dájú àwò kí n lọ dán wò ń ta. Mo ní ìrìbí tí ń lọ mọ́, wọ́n ní lọ ni o. Eré mo pé ẹnìkan bá júwe onímọ̀wọ̀ lóní orí òkè kan tó wà, orí òkè bàbá bìí lẹ́dẹ̀. Nígbà mo tún débẹ̀ náà, mo tún lọ ọjọ́ 7, wọ́n ti máa ń korúkọ wálẹ̀. Wọ́n ní ẹ̀yin tẹ́ ẹ ti pọ́jọ́ 7 ẹ gbọ́dọ̀ kó nbílẹ̀ ni o. Lẹ́nìkan bá ní à, mo bá bí ẹnìkan pé mo tún lè bá lọ. Ó ní lórí òkè kò bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo, bàbá ẹyẹ bí ọ̀kìn lóṣogbo. Mo ṣe ṣe gbàbẹ̀ lọ́nu, màá tọrọ agbe kúrò ní o tí ń fọwọ́ wọ mọ́tò lè mo ti débẹ̀ báyìí. Bí bàbá yẹn wọ́n ti gba àwẹ̀, ọgbẹ́ ẹni ti mú wọn, so wọn ò lè dá nǹkan kan sí mọ́. Wọ́n sùn lórí kíní chair, wheel chair báyìí, wọ́n fi ń jíṣẹ́ fún mi. Wọ́n sì jíṣẹ́ ni mo lórí òkè. Bí mo ṣe ń dórí òkè yẹn báyìí, ẹni tí mo bá ń bẹ̀ ní kíni mò ń ta, mo ní mò ń ta mọ́tò àti mọ́ṣíìnì. Kò béèrè pé ṣòro òwò ní bá mi jà, ó wá lọ fún mi ibi tí wọ́n lówó ń gbé bus cutter. So tọ́ba wálé ní àgbàdua kò sówó, tọ́ba wálé lọ́la àgbàdua ń bọ̀ ìyá tó di jọ́ kẹta oníṣẹ́ kí mo ń ṣe gan, àmọ́ ṣe bí n tẹ́ ẹ ní pé ṣe kí mo ń ṣe ẹ bí n pé ṣe mo ti run down. Mo ní ọjọ́ tọ́jú ẹ bá pé bí kò kún bí o, ẹnìkan wá ń gbọ́ ọ̀nwọ́ ọmọ ẹgbẹ́ yàrá mi lọ́wọ́, olówó ni wọ́n, ọmọ rìdẹ́ ọmọ rìdíìmù ni wọ́n wá bẹ̀ wá gbàdúrà. So bí yẹn ṣe gbọ́, bó ṣe rí pé pásùn yẹn lọ tán, ọkàn pè mí ni, ó ní ọkọ máa dé lọ́la o. Ọkàn pè mí ni wá, ó ní kí ló ṣẹlẹ̀ sí mi? Ó lóun rí pé mò ń wọ́n sọ gidà. Mo ní òṣòro ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ẹ ò bá sọ pé àṣẹ̀ṣẹ̀ tòsí bí ọmọ ọlọ́rà àkọ́kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, tí ṣòro bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, aṣọ ọmọ fíìtì èèyàn. Mo ní yóò sì mọ tuntun.
Àwọn aṣọ yóò sì
Mo lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ni ló bá ní ààyè. Ó ní kí ló ṣẹlẹ̀? Mo á explain gbogbo ẹ̀ fún mo sọ story mi fún, àánú mi wá ṣe wá pọ̀pọ̀ ẹ̀. Àwọn yẹn náà wá mú mi lé Èkó, wọ́n wá fún mi ní 1.5 million nígbà náà. Èmi náà ti rí Èmi ti rí korúùmù tí mo fẹ́ gbà. Wọ́n bá ní kí n lọ lò, mo ń ṣe fún mi ní abẹ́ yá mi, wọ́n láwọn bún mi ni. Oṣù yẹn náà lóyún. Oṣù yẹn náà lóyún. So Bẹ́ẹ̀ni.
Ẹ rí i pé ó kọ yín jẹ jáde ń bẹ̀. Àìkọrẹ.
Àìkọrẹ, bẹ́ẹ̀ni.
Àìkọrẹ tí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni.
But ọrẹ yẹn padà wá.
Ó di ayọ̀ fáwọn náà.
Fáwọn.
Bẹ́ẹ̀ni. Bí mo ṣe wá kó bẹ́ẹ̀ tí mo bá lọ bẹ̀rẹ̀ korúmù ńbẹ̀ ni ẹ wá pè mí.
Láì kọ́ korúmù tẹ́lẹ̀.
Òun mọ nǹkan kan pa, òun mọ nǹkan kan pa ẹ o. Bẹ́ẹ̀ ni ẹ ṣe pè mí báyìí, má ní à korúmù mo kọ́ ń ṣe ọkọ́, owó yẹn ti di 3 million. Inú mi ti ń dùn. Ṣe rí ẹ̀kan náà báyìí tí mo kẹjá ara ẹ, mo kàn rí pé gbogbo ẹ̀jẹ̀ ti gba ojú ẹja ni. Ìgbà tí mo yẹ débẹ̀, ẹja ti wọ́n. Ah, mo wá rò pé níbo ní ti rówó tí yẹn kó gbogbo ẹja yìí.
Kúrò ń bẹ̀. Èèyàn mélòó ni ó
Mo kàn tún sá lórí òkè Èkó yìí ni. Sísá tí mo sá lórí òkè Èkó yìí, the next thing tí màá wá rí, ìyẹn wá pè mí pé ohun tí ń bọ̀, ó ti ń pè mí pé ohun tí ń bọ̀ kí n tó wá. So mo ti kọ nọ́mbà lẹ̀, so kò sówó tí mo wá lọ bẹ́ẹ̀ nìkan, mo fẹ́ mẹ́kọ́ bó ṣe bá ń pè nú lọ́ba lóun ti dóṣogbo à, mo ní wá bá mi lórí òkè Èkó yìí, òun lọ́wọ́ á mú mi lọ Èkó. Ibẹ̀ mo ti mọ̀ pé ẹnìkan sọ pé ó kù.
Ọ̀tọ̀ lẹ́ni tó mú yín lọ sí ìpàdé.
Ọ̀tọ̀ ní. Ẹni yẹn ni mo ní mo bá pàdé lẹ́kọ̀ọ́ tá a fẹ́ jọ sí business lórí mọ́tò. Nígbà business dàrú, mo ní mo ti ń ṣe korúmù. So wàhálà yẹn la tún wá bá yí from there láti ibì kan ní ilé tí mo gbélé kò tó méje tí mi ò kẹ́rù lórí gbèsè. Ogun tó fi ń jè mí ní ogun gbèsè. Lẹ́yìn tí mo wá kú.
Ok, tẹ́ bá ti jẹ gbèsè mí gẹ̀rẹ́ ni ẹ máa kúrò.
Tí n bá ti gbọ́ pọ́nyá ń bọ̀, torí mo ti sun cell tọwọ́ 36 cell ni mo sùn láyé mi. So tí n bá ti gbọ́ pọ́n ń bọ̀, mi ìwúlẹ̀ ní dúró, mò ń sá lọ. Tí mo ti ẹ̀gbọ́n tí mo kókó ní Òkè Rúgbè eré àkọ́tún yẹn tán ní pàǹtí ń bọ̀ àmú mi. Àwù tí mo wọ̀ tí mo ti gbọ́ báyìí, mo gbà sá lọ. So àwọn tí mo wá ń gbé lọ́dọ̀ wọn náà mú tí mo lọ ṣe lóore ní December tó kọjá yìí. Ipòkípò tí a bá bára wa, ó yé Ọlọ́run. Kò sí nǹkan kan tí sábà máa ń ṣẹlẹ̀ síyàn láyé tí ó máa ń gbẹ̀yìn Ọlọ́run. Lọ́pọ̀lọpọ̀ ìgbà èṣù lè ṣiṣẹ́ rẹ̀, ṣùgbọ́n Ọlọ́run tó fààyè rẹ̀ lẹ̀, ó túmọ̀ pé ó lè gbà yàn. Ìgbà tí mo ní ìlàkọjá tí akọ́kọ́ dá mi dúró ń bi sí Olúwa, mo ti rò pé ti dé bá mi ni, torí pé iṣẹ́ mẹkálíìkì mi ì mọ̀ mọ́, mi ì mọ̀ mọ́ tí ń pẹ̀ mọ́. So ó wá ku, mo ń rò pé ó kù bí tí mi ti bẹ̀rẹ̀.
Ìjàmbá yẹn ló dẹ̀ fà á tẹ́ fi mọ ṣẹ́ mẹkáníìkì.
Bẹ́ẹ̀ni.
Because odidi ọdún 7 lẹ fi kọ́.
Bẹ́ẹ̀ni. So ó wá, mo ń rò pé ó kù bí tí mi ti bẹ̀rẹ̀, but lẹ́yìn ìgbà yẹn mo tún pinnu pé wẹ́ ọkùnrin èyí ò tún struggle náà ni mo tún fi bẹ̀rẹ̀ sí gun machine lẹ́yìn ìjàmbá yẹn tí mo gun machine. But tí mo gbàgbọ́ ni pé mo sábà pọ̀ ọjọ́ kan ọjọ́ kan tọ́lọ́run ó ṣe tèmi. Èmi náà rè lé ní ẹ̀dọ́ ọ̀làròpin o. Gbogbo n tó wù ká máa là kọjá, ó máa kọjá lọ. Àsìkò tó bá dẹ̀ ń kọjá lọ, ó lè jẹ́ àsìkò tó nira, ṣùgbọ́n tó bá pẹ́, ara sì máa dẹ èèyàn. Lónìí mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún un tó ṣe fún mi. Mi ì mọ̀ pé mo lè jẹ́ èèyàn láyé tàbí mo lè dá tí mo dà, ṣùgbọ́n mo gbà pé Ọlọ́run ó nífẹ̀ẹ́ mi. Bẹ́ẹ̀ ló ṣe nífẹ̀ẹ́ yìí tí ẹ̀ ń wo ètò yìí. Kò sí ẹnì kankan tó gbó ń bá jà tàbí tí ṣòro ń bá jà tí ò ní solúsàn nù o. Mo dẹ̀ mọ̀ pé ẹ kan solúsàn tí lórúkọ Jésù. Nígbà tó Ọlọ́run bá fẹ́ tú yàn lẹ̀, yóò tú yàn lẹ̀. Gbogbo yín lọ́lọ́run ó tú lẹ̀. Ọdún tún la wà báyìí, ẹ jẹ́ àjọ gbàdúrà. January láti wà kájọ gbàdúrà pé kí ìrànlọ́wọ́ ó dìde fún àánú ọdún yìí, kọ́kàn wọ́n dẹ̀ balẹ̀, káàánú ó dìde. Gbogbo tó jù á lọ níjó ní ká jù lọ lónìí, àyẹ̀dẹ̀ jù lọ lórúkọ Jésù. Ọkàn wọ́n balẹ̀, gbogbo ìṣòro ó tán. Ẹ lè pè mí sórí nọ́mbà yìí, mo máa ń sọ̀rọ̀ lórí fóònù. Tẹ bá pè mí, màá sọ̀nà fún yín látòrí fóònù. Tí n bá sọ̀nà fún látòrí fóònù, ntọ́lọ́ ń bá wí á ṣe nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ọlọ́run máa ń dá àdúrà, ó máa ń dá àdúrà mi, yóò dá àdúrà tẹ̀yìn náà. Ọlọ́run tó lè dá àdúrà tẹ̀yìn yóò dá tẹ̀yìn náà. Nọ́mbà tẹ́ lè pè mí sí rè 07084742061, 07084742061. Òní nọ́mbà tẹ́ lè pè mí. Orúkọ mi ni Wòlíì Rúbẹ̀nì Akọrẹ láti iléeṣẹ́ ìránṣẹ́ CCC Òkèràpadà Parish tí gbogbo èèyàn máa ń pè ní Sẹ̀lẹ̀ Gospel, àtẹ̀dọ̀ sí Apẹtẹ nìbàdàn ní Adéọ̀sùn Zone 2. Àlàáfíà fún yín.
Now, Wàsíù Àyìndé fúnra lára ẹ̀ lọ́sọ̀ o pé káwọn àáfàá kí wọ́n bá wọn sọ létí yóò tọ̀rọ̀. Ó ní ẹ̀dá Ọlọ́run kan ò gbọ́dọ̀ fojú kéré ẹ̀yin àáfàá. Ẹ̀ ń bá fojú kéré àáfàá, bí ó ṣe ṣẹlẹ̀ sóńtọ́ rèé. Ṣé ká gbé bí ó ṣe ṣẹlẹ̀ sóun náà ni? Well, Àdẹ̀lẹ̀ sọ wípé gba tí Wàsíù sọ̀rọ̀ yìí, gbogbo ya ń wá nǹkan ni, gbogbo bóyá torí kò tí ì jẹ́ ń tọ́ jẹ́ ni. Meanwhile, Wàsíù ti jẹ́ ń tọ́ fẹ́ jẹ́ látìgbà náà títí di ìsìn lọ́lọ́run ọba mi jẹ́ kó jẹ́ ń tọ́ jẹ́. Ọlọ́run ọba ọ̀dẹ̀ ní sọ́dọ̀wọ̀ ẹ̀yìn lágbára Ọlọ́run kò ní wálẹ̀ láṣẹ Èdùmàrè. Now, Sheikh Buhari ọmọ Musa, ìkànnì àwọn àfáà tí mo fẹ́ràn púpọ̀ jù, òun náà dá sí i. Ẹgbọ́n tí Buhari ọmọ Musa sọ, ẹ ṣeun.
Àwa ṣáájú ara wa. Èèyàn mẹ́ta náà ní irọ́ bí òkú. Ẹ bá bu àwọn àfa tẹ bá ní mi òkú. Ṣe ẹ lẹ́nu mi bẹ ní wàláhì làzim Buhari Musa ló gbọ́ pé mo wà ń bí. Wọ́n sì ní yóò ṣe wáàsí ẹlòmíì bàbá yìí. Ẹ rí i pé tàbá parí wáàsí nísìnyí tí mo sọ máìkì lẹ ti ń lọ, ẹ sì irú wọn lẹ́rìí tí òun ló sì máa lọ. Gbogbo wọn náà kọ́ wọn wá ga ẹnu àbúrẹ́là kalẹ̀.
فكيف لا يبكي الإنسان؟
Àwọn àfáà kan bẹ́ẹ̀ bí ìjàmbá yẹn ní Allahu Akbar. Àwọn àfáà kan wà bí àwọn ọmọ làdúgbò wọn ẹ lè dá wọn mọ ẹgbẹ̀rí wa tá a pè á pé àwọn àfáà sì wà lọ́wọ́ kún bẹ́ẹ̀. Àwọn mọ́sálà àdúgbò wọn, wọ́n sì gbọ́dọ̀ wà ń bẹ̀. Àwọn ni wọ́n wọ̀ ń kọ́ ọmọ àwa tá a wá, àwọn ni wọ́n sì wá ní ẹ̀ka àbọ̀ wọ́n di méjì. Àwọn tó wá di dandan fún àwọn ẹgbẹ́ nkáyà ń bẹ ń bí, àwọn ọ̀rẹ́ wà ń bí, inú ọ̀rẹ́ làwa wà, àwọn ẹbí ni wọn làwọn ẹsẹ̀ lójú ọ̀gá kan wọn gbogbo wọn yányán, àwọn àyà wa nu, àwọn ẹbí nu tọ ará àdúgbò náà wá pé ọmọ àdúgbò wa ni à ń bẹ ní ṣé gbogbo àná làwa ta káńtì yìí.
فكيف لا يبكي الإنسان؟
Ẹ dákun, gbogbo ẹni tí bẹ ní ó kù sẹ́jú 6 tí mo fẹ́ lò ẹ ní Allahu Akbar.
Àwọn àfáànù ni inú àwọn àfáà ńlọrin ọ̀kan ní bàbá olómi gbóná tí wọ́n ṣe fọwọ́ tì sẹ́yìn. Ẹ wá wo àwọn àfáà tòní, ẹ wo bí abára wa dé ilà wàsíù ń pa àwọn ni wọ́n wá ganu. Ẹ wo bí àwọn àfáà fira wọn yílẹ̀ ilẹ̀ dé. Ẹ̀kọ́ tí mo kọ́ lára wọn wá sí àgbáyé láyé ni pé gbogbo ohun tí wọ́n bá ń ṣe láyé tí wọ́n bá pé Buhari Musa yìí ní lọ. Bá a ti wá yìí nísìnyí, bí agbémọ́tò síta ní àbá ní à èyí ṣe múlẹ̀ agbémọ́tò síta ń pè yín àyà pé ń lé olómi gbóná wọ́n ti pè wá. Béèyàn gùn tó kan sánmà tí bá ń ṣe nǹkan lọ́rìn tí ọba fún mi ní invitation báyìí, àbí kó sì pè mí pé tọ̀ ẹ dákun àmọ̀rí ti yín o, ẹ dákun gbogbo ẹsẹ̀ àwọn ẹwà yìí Ọlọ́run pé ee kẹ́yìn ló fi ti yín náà kún tiwọn ẹ̀ ní lọ.
Well, Buhari ọmọ Musa ọmọ ẹ̀tọ́wọ́ comedy bọ́ díẹ̀, but point wà nínú ọ̀rọ̀ tó sọ nínú fídíò àkọ́kọ́ tí mo kọ́kọ́ play. Alhaji Buhari ọmọ Musa ní àwọn àfáà ò kọjá àyè tó bá lọ síbì kan, yálà wọ́n pè wọ́n lọ́dún òkú àbí wọn ò pè wọ́n, èèyàn náà ni máa ń dúró tì yàn. Tèmi náà ti sọ sẹ́yìn. So ibi ìkejì ló ti wá sọ gbólóhùn kan wípé ibi tí wọn ò bá ti pé òun sí, wọn ò kí ń lọ, kò sí bóńtọ̀ tí wò kó tóbi tó. Bẹ́ẹ̀ náà lèmi náà, òde tẹ́ ẹ pè mí sí gan-an, bí mo ṣe kéré tó, èmi ò ní pẹ́ lóde, because ìyá ìyá mi á máa sọ̀rọ̀ kan, wọ́n ní fìrí ní mẹ́kùn níyì, kárí ni lónìí, kárí ni lọ́la, ọmọ síyẹn bọ́lá kì í jẹ́ ká jọra ẹni lójú elébele. Kéè ká tó só, èyí náà ti délé wọn. Ká tó yán, èyí náà ti délé wọn. Káwo tó lu àwo, ẹ ti délé wọn. Kígbó tó gbógbà, ẹ ti délé wọn. Ẹ ti fa tẹ̀sùbí òde láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá. Ṣé ẹ mọ̀ bọ́yọ̀ convenient fún nílé àbí ò convenient? So oríṣiríṣi nǹkan báyìí ìní máa ń ìyá àmọ́ mèmí náà ni máa ń sọ̀rọ̀ yìí. Á ní àjókòó òdìdé ìní mú wọn kíwé bẹ̀ fún fún ni. Mo bá jókòó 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 tó òdìdé.
Wọ́n wá ní ọgbẹ̀fọ́ lọ́wọ́, wọ́n wá mọ̀ọ́mọ̀ kí owó sáàrin ẹ̀, igbó igbó mi sáàrin ẹ̀fọ́. Wọ́n bá lè lọ jẹ́ papọ̀ nílé ọlọ́jẹ́ ọ̀kánjú àṣà ni ọ̀sá lọ, àṣà ti ní òdìdé òdìdé, àti fojú sọ àti fòfé wí ọ̀ọ́lọ́. Wọ́n lájókòó òdìdé ní mú wọn kéwé bẹ̀fọ́ fún ni. So ṣé ká sọ pé àwọn àáfàá lẹ́bi díẹ̀? Irọ́ o. Ní ti case ti Wàsíù Àyìndé sẹ́ẹ̀, àwọn àáfàá ò lẹ́bi, ṣùgbọ́n láwọn case míì tí wọ́n ti máa ń lo òde bẹ́ẹ̀, a lè pé àwọn kan ya amúnibú ní ẹran bí yẹn. Gbogbo àwọn àáfàá kọ́ ni ò ní stand, gbogbo ọkọ ni ò lọ́wọ́ la. Lẹ́ẹ̀kan tí mo ń sọ̀rọ̀, wọ́n rà ń gbẹ́nu part one ni mo ti sọ wípé afọ́ Oníkìjìpá, bàbá yìí sọ̀rọ̀ tó impress mi. Bàbá yìí sọ̀rọ̀ bí àgbàlagbà, bàbá yìí sọ̀rọ̀ bí onímọ̀, bàbá yìí sọ̀rọ̀ bí ẹlẹ́sìn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ pé ìgbà tó ti lóun lè apologize, ó yẹ káwọn bínú kó ń bẹ̀ ni. Bàbá ní táwọn bá bínú dìde ń bẹ̀, gbogbo àwọn afáwọn tẹ̀ láwọn lẹ́yìn, àwọn máa wá embarrass ẹ̀, àwọn máa disgrace ẹ̀. Àwọn èèyàn wá ní rí point ibi tí Wàsíù ti ṣàṣìṣe mọ́, tàwọn lókù tí wọ́n máa rán tí wọ́n dẹ̀ mọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ni pé ah, ká sọ pé Wàsíù ṣe àṣemọ́ṣe, ká sọ pé òye òye òun ò ní mọ̀, kò kẹ́kọ̀ọ́ débẹ̀, sọ yẹ káwọn náà tó wọn ah, bọ́mọdé bá ń ṣe bí ọmọdé Làwí, àgbẹ̀ ṣe bí àgbà. Ngbé èèyàn Ọlọ́run sì lẹ́yìn pera yín, ngbé lánàbì Muhammad sallallahu alaihi wasallam lẹ́ sojú. Sọ wáyé ká tó mọ bá rú yín nídìí irú nǹkan báyìí, ẹ̀yin ó sì fi ìjẹ́ni Ọlọ́run ẹ̀ sì fi hàn ń bẹ̀. Bàbá yìí ní ìdínú táwọn ò fi dìde. Ìjà gbọ́dọ̀ lẹ́nu bàbá kí n fi kásẹ̀ ọ̀rọ̀ mi lẹ̀ kó tó di pé wọ́n máa lọ. God bless you.
Àwa là ń pè yẹn sẹ́sìn wọn bá tún bínú kò bí ẹ̀yin náà lẹ́sìn lọ pé àyíká fún Ọlọ́run làwọn ẹ̀ kó ṣe sùúrù náà. Ẹ̀yà rẹ̀ ọjọ́ ìbànújẹ́ ló wà fún èkìní ìbànújẹ́ ló mú ló fi rí àjì báwo àwòkọ́ṣe wo láwa rí lára wọn nísìnyí.
ولا كنت فظا غليظ القلب لانفضوا من حولك لست عليهم بمسيطر.
Ṣé bóun ni ìyóhùn yìí nìyẹ́ ẹ̀ kú nígbóná gbooru, ìyá ẹ̀ kú, ó rí ìyá ẹ̀ bọlẹ̀, ìyá kú fèmí náà rí àníjọ́ bí àmì kú nǹkan á ní mo níwàásí mo débẹ̀ mọ̀ sùkúl ní ìdílé sí ìyá ẹ̀ wá kú, ọ wá ìyá rẹ̀ bọlẹ̀, ọ wá jọjọ́ ìyàwó kí wọ́n sọ fáwọn yẹn pé ah, bàbá kí ìbá ètò bẹ́ẹ̀ ò ní débẹ̀ o. Àwọn kan ní máa lọ, àwọn èèyàn ó sì gbọ́ ó ní débẹ̀, ó sì pààyà ẹ̀tì ọkọ̀ àwọn èèyàn tí ọwọ́ wá kí n wá rò pé àjẹ́ ń lọ sán lẹ́sàn kí n sì kí tó jẹ́ mùsùlùmí ọlọ́mọ wá débẹ̀ ìjẹ́ èèyàn wá sí ẹnìkan là ká ìdààmú kò tún gbọdọ̀ ṣe ní mọ́ a lè ṣe wá sí fóun ní ìsìn pé ìjẹ́ èèyàn ló ṣe ọtí wọ́n gbọ́dọ̀ máa dé mi wípé ẹsẹ̀ èyí ṣe tí ìyẹn náà wá sẹ̀yìn gbagba.
وبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله.
Kí ló dé tá a ké tá a lè lò ó? Ọ̀gá náà wà yìí máa wọ́n dà pé mọ́mú sáájú àgbàdì kí wọ́n pè wọ́n ní lọ́jọ́ kan. Èrò tí ma wá sọ̀rọ̀ ètò ẹ̀mí ẹni tó ga ní wọ́n á ń rò. Wọ́n lọ wá yọ bàtà ẹsẹ̀ rẹ̀ ní wọ́n á ń kó gbogbo àyà rẹ̀. Àwọn ọmọ tí wàá rò pé nǹkan oníkan kò sí ní ó lẹ́nu ìlú yìí tí ń kọjá àyè rẹ̀. Wọ́n gbọ́dọ̀ dẹ́bi ìlú yìí pé ǹjẹ́ nǹkan kan wájú Ọlọ́run. Mo sọ wá sí ikó yìí náà ni mo ó kọ́ lé wo fi sàrà. Bàbá tó bí wọn lásìkò àwọn reluwé, àwọn òyìnbó òṣìṣẹ́ reluwé ni àwọn fámìlì wọn kọ́ mọ́sálásí, kì í wá wá mọ́sálásí, kò ní wá wéèrè, ó lè lóṣù 3 tó bá dé yóò tún wá lẹ́ẹ̀kan. Wọ́n wá ní mọ́sálásí tó bá kú ní abá náà wọ́n ní sí Bẹ́ẹ̀ni tí èyí wá mọ́sálásí bó tẹ̀ ní àní sùn wá sí ọdún kẹta ní àwọn kí àwọn kí ni wọ́n ń pè wọ́n kírísẹ́nì bá lọ sí ìtọ́sọ̀ owó fámìlì rẹ̀ di kírísẹ́nì.
Allahu Akbar.
Kéde ọwọ́ sọ́ńtà gbangba níjẹta àwọn èyí ti pé tó ọba ti wá mọ̀ ibo lè apologize, èmi lọlé gbogbo àwọn àfọwádìí di ká lójú tì kọ́ ló wò sí ìsìlámù mọ́ ibo ní kí wọ́n wá lọ́wọ́.
Kò jù bẹ́ẹ̀ lọ ṣíkìnà bàbá yìí ti sọ̀rọ̀ now lákòótán ara pẹ̀lú nǹkan tí bàbá yìí sọ. Ẹ jẹ́ káwa àfáà tó kù ká take it easy. Àwa tá a fẹ́ mọ dájọ́ látọwọ́ ara wa, àwọn ìdájọ́ kan ń bẹ tó ju gbogbo ìdájọ́ lọ. Ìdájọ́ Ọlọ́run ọba làkọ́kọ́, ọba tí dánilẹ́jọ́ ń kọ̀rọ̀, tí dánilẹ́jọ́ ń gbangba, tó yẹ pé ìdájọ́ ẹ̀ kò ṣeé kọ̀, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí, kò sí Court of Appeal tó gbọ́ lòun ọba lọ, kò sí Supreme Court. Bó bá dánilẹ́jọ́, ẹ̀rí ọkàn ọmọ sọ fún wa pé ìdájọ́ ńgbà tá a ṣe báyìí ni o. Ìdájọ́ ẹlẹ́ẹ̀kejì náà ní ìdájọ́ ẹ̀rí ọkàn. Ó ní bàbá mi Sunny Adé, ó ní mo lẹ́nìkan tí wo mẹ̀tẹ́ mi kò rí, ònìkan lólùbẹ̀wò láyé mi, àti lọ àti bọ̀ mí lọ́wọ́ rẹ̀ ló wà o. Mi mo ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa ló ń fi léyìí hàn, ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre. Ẹ̀rí ọkàn, ìdájọ́ méjèèjì ń ti tó. Ẹ fi Wàsíù lẹ̀, bọ́ bá lòun ọ̀tọ́rọ̀ àforíjì, ẹ̀já gbà wípé kò ṣẹ̀ wá, Ọlọ́run lọ́sẹ̀. Kájá wá wò ó, bọ́yọ̀ nìkan lè dá sí ilé ayé níbi tọ́lọ́ wá kẹ́ Wàsíù dé, Wàsíù ò lè nìkan ṣe ilé ayé. Àwọn gbà bẹ́ẹ̀ fọlọ́run ni. Ẹni Ọlọ́run bá gbà fún, á gbà fún ni tìpátìkúùkù. Asọ̀rọ̀ ẹ̀ lánàá sọ́njẹta kò lè tán lọ́rọ̀ Wàsíù. Ngbó nǹkan náà la sọ pé ó gbọ́rọ̀ ààrẹ síta, tá a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí pé owó ọmọdé náà ká ti bẹ́lẹ̀ yìí. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ sí Wàsíù, oríṣiríṣi attack náà ti attack, oríṣiríṣi nǹkan, ó sì dúró síbẹ̀ náà ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé àgbélé náà kò yẹ ẹnu àmẹnukú ńbẹ̀ náà ni. Ntí ọ̀wá ní dùn mọ́ wa ni kéèyàn máa ṣépè fún ẹ ní ìdí ẹ̀. Ẹ̀yin náà lẹ́jọ́ yé wa wípé béèyàn bá ń ṣe dáadáa ṣùgbọ́n táyé ń ṣépè fún torí ọ̀rọ̀ ẹnu ẹ̀ tó le, iṣẹ́ ọwọ́ rẹ̀ tí ń ṣe níkọ̀rọ̀ tó dùn àtọ́lọ́wọ́ ọba nìkan lọ́hàn sí, yọmọ ṣàdúrà fún ní ìpè òní ìjà o. Ẹ̀yin náà lẹ́ni béèyàn bá wá ń ṣe aburú tó ń ta fàsókè tí yí dóborí ń kọ̀rọ̀, táyé wá ń ṣàdúrà ńláńlá fún torí ojú rẹ̀ tí wọ́n ń wò àtọ̀rọ̀ ẹnu ẹ̀ dídùn, ẹni sí ọwọ́ rẹ̀ tí ń ṣe ní kọ̀rọ̀ níbi tó ti ń ta fàsókè yìí dóborí tí ń gbónú òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀ o, pé yọ̀ọ́ mọ̀ ṣépè fún ni, àdúrà ò ní ràn án, àdúrà ò ní ba, àdúrà ò ní mu, àdúrà ò ní ṣiṣẹ́ lára ẹ̀. Yóò túmọ̀ sí wípé ẹjá sọ díẹ̀ káyọ̀ǹda èyí tó kù fọ́lọ́run. Akandọ̀rọ̀ Awikonko ló kọ tèmi. Bá a bá da, bá a bá mọ̀ ọ́ dá, Ọlọ́run ọba ní í da tí í fi accurate, ẹ̀dá kan ò lè dá dáadáa. Èmi kàn ní kí n wá reflect lé lórí ni, kí n dẹ̀ advice ẹ̀yin àfáà ìkẹ́ take it easy, as in òde tí wọ́n bá pè é sí, ẹ má lọ. Ilé ìtẹ́ ẹ bá lọ, ẹ má pẹ́ mẹ́ mọ́. Ayé ọ̀fà nǹkan kan gùn mọ́. Ó wà ti dọ̀rọ̀ prayer náà, máa sọ pé ṣókí ni, because yàwàlùkọ́ lóògùn gbólóhùn méjì àdúrà ó ti ṣiṣẹ́ lára. Kò dìgbà tá a bá tó ń gbàdúrà gbà forí sòpó no. Àná Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ yá sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi o, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, àjò àṣẹ o.
Adéoyè Abẹ́fẹ́ Awíkòǹkò, ó tún dé lórí ìkànnì yìí o.
Authentic Yorùbá TV YouTube channel, Yorùbá Game Show, onígbèmọ̀dé. Tẹ́ bá ti ń gba ìbéèrè, lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o, onígbèmọ̀dé.
Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó gbákúgbàkọ̀ mìíràn ní èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́wọ̀n ti máa rí wò. Awíkóńkó Onídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá. Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayò jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV láti gbàdégbà.